Yeah, good afternoon, my people, my beautiful, handsome people. Bí ò bá sí ẹ̀yin, kò sáwa. Tí ò bá sọ́lọ́run, kò sí gbogbo wa. Thank you for your comment. Thank you for your intelligence. Thank you for your support. All my van. Mo gbé gbòòsà fún yín o. Eh? Gbòòsà, gbòòsà, gbòòsà. Thank you. I appreciate you. Mo like comment yín gan-an ni. Comment yẹn mo wá sọ̀rọ̀ lé lórí àti lórí ọ̀rẹ́. Ṣé rí àwọn tẹ́ ẹ mú comment wá yẹn, mo like yín. And then mo fẹ́ sọ fún yín wípé kí ni reward tí mo ní mo máa máa fún yín? Ṣé mọ̀ pé mo ti jẹ́ ní reward kan láti bí ọdún kan sẹ́yìn, but bí ìta ṣe rí kò jẹ́ kí n lè give ẹ̀. Torí ńgbà yẹn, nǹkan tí mo fẹ́ give, mi ní fẹ́ kán tojú bọ̀, kán wá yí mọ́ mi lọ́wọ́. So Olúwa ní kí n dá dúró, kí n má ṣe, àti pé mo tún wá ju password tí mo fi ń ṣe kíní, mi ò rántí mọ́ ibi tí mo kọ sí. Mo wá wá. Mo rò pé mo ti miss paper ibi tí mo kọ sí. Ká ní mo fi sórí ni màá rántí bẹ́ẹ̀. Password yẹn ò ń ṣe orúkọ, mo kàn tẹ àwọn nọ́mbà, àwọn letters kan jọ ni. Mi ò wá rántí mọ́. Mi ì dẹ̀ rí paper yẹn. So mo ṣe miss títà àkọ́kọ́ ni mo dẹ̀ ti wọ 500 something subscribe. So ká ní àwa add eléyìí mọ́ sìn tó ṣẹ̀ṣẹ̀ wá wá sìn, ìbá ti gbé sókè dáadáa. Nǹkan tí mo kàn fẹ́ fàyọ ni wípé ìran tí mo rí lẹ́ẹ̀kan, tí mo rí wípé bàbá Ògògó, kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn, wípé mo rí pé wọ́n gbé another casket, òkú wà nínú ẹ̀, àwọn èèyàn wọ́n ń wọ́ lọ. Bẹ́ẹ̀ láàárín àwọn tó ń wọ́ lọ yẹn, bàbá Ògògó ń jó, ó dẹ̀ ń rẹ́rìn, ó dẹ̀ pẹ̀lú wọn. Òun kọ́ ló lead, ó wà láàárín, ó wà ní apá bíi pé kéèyàn máa lọ ní títì báyìí. So ẹni tó wà ní edge ń bí, òun ló wà ńbẹ̀. Ó dẹ̀ ń rẹ́rìn, ó dẹ̀ ń jó lọ. Ah, mo wá wò pé what the hell is going on? Maybe, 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 maybe Olúwa dáríjì mi, má gbá mi ní igi ẹnu o. I don't know. I don't want to talk about that side. Let me just jump it. Nǹkan tí màá kàn sọ ń sìn ni pé kò sí ọ̀rẹ́. Ọlọ́run ò ní ṣe ikú yìí ní àkúfà o. Kò sí ọ̀rẹ́ o. Kò sí ọ̀rẹ́ totally. Àti èmi àti ìwọ, kò sí ọ̀rẹ́. I just want you to have it like that. Pé kò sí ní ẹ kákan rẹ̀ ènìyàn bá sọ̀rọ̀ pé hello, àwẹ̀ báwo ni, ṣé o wà, ẹbí ńkọ́, àwọn ọmọ ńkọ́, ṣé everything wà okay, kẹ́kọ̀ọ́ jọ gist nǹkan tó ń lọ, torí kò ní dáa kéèyàn máa keep malice. Kò sọ̀rẹ́. Ní eléyìí tèmi rí ní àná sí èní, kò sí ọ̀rẹ́. Èmi ò fìgbà kan ní ọ̀rẹ́ púpọ̀ lọ rẹpẹtẹ. Àwọn èèyàn fẹ́ràn mi, àwọn fẹ́ràn mi o. Ṣé gbogbo Celestial ní ká sọ ni? Kò pín mi sókè, ò pé méjì ní Celestial. Bẹ́ẹ̀ ni ọmọ Ọ̀ṣọ́fà ò pé méjì, authentic, eh? Certificated, eh? Ọmọ Ọ̀ṣọ́fà, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Mo bá dẹ̀ dé Mẹ̀kọ́ náà, the same thing. Èmi náà, èmi ni nọ́ọ̀sì Mẹ̀kọ́, gbogbo èèyàn ló mọ̀. Ṣùgbọ́n my dear, kò sí ọ̀rẹ́. Kò ṣe kí ni? Kò sí ọ̀rẹ́. Mo tún tún sọ, kò sí ọ̀rẹ́. Máa dànù. Wọn ní Yorùbá máa ń pòwe pé tínú bá ṣe é ṣí ni, èèyàn bá ṣí kó ṣí bí igbá, kò mẹ́ni tó fẹ́ràn ẹ̀. Kò ṣe é ṣí. Ah, kò ṣe é ṣí. Ìrísẹ̀, oh no, ìrísí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní tòótọ́ o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ní tòótọ́ o, kò sí ọ̀rẹ́. Èmi ò ní sọ jù yẹn lọ torí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín yẹn. Ojú Ọlọ́run nìkan ló tó. Eléyìí tí bàbá wa Wíkonko tán sọ, ṣé mọ̀ pé àwọn dàgbà jù wá lọ, wọ́n ní òye jù wá lọ, wọ́n ní ìmọ̀ jù wá lọ. So a lè sọ pé wọ́n ń parọ́, ṣùgbọ́n kò sí ọ̀rẹ́, kò sọ̀rẹ́ mọ́. No, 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 no. Kò sí. Mo èmi fúnra lára mi totally by myself.
100% sure mo erase ẹ̀. Kò sí ọ̀rẹ́, kò sí ọ̀rẹ́ o. Mo fẹ́ràn èèyàn o. Kò sẹ́ni àtẹni tó wá tó ṣẹlẹ̀ sí, àtọ̀rẹ́ tí mo ní o, àti family o, àtọmọ ìjọ o, àtàrà àdúgbò o, àti orílẹ̀-èdè o, àti state àti federal, gbogbo wọn ni mo fẹ́. Everybody. Èmi ò fẹ́ kó wà nínú ìnira. I will stand until you are get better. Mi ò fẹ́ kébi ó pààyàn nítòsí mi. No, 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 no. Bó ṣe eléyìí tí máa jẹ sẹ́nu mi, I will give it to that person. Ìwọ ṣáà jẹun náà, mo mọ̀ pé kílẹ̀ tó ṣú, Ọlọ́run á pèsè mi. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Mo dẹ̀ wọ́n bá lẹ́dẹ̀ ni wọ́n ń ṣe oore. Ah, ojú mi bẹ́ẹ̀ ní kò kì mí yọ̀yọ̀ lé ni lọ pé gbà mo fún ẹ. Mo ń ṣe oore níwọ̀nba bí tọ́lọ́run dá mi mọ̀. Ní ohun tí mo rí ní àná sí èní tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ti tèmi ń bí àti tí a tún ń gbọ́ lórí móhùnmáwòrán, kò sí ọ̀rẹ́. Be careful. I'm begging you, be careful. Kò sí ọ̀rẹ́. Bánú sọ, má bẹ́ ènìyàn sọ. Dẹ̀ ṣoore mọ níwọ̀n. Ṣoore mọ níwọ̀n tó bá, because ibi tọ́rọ̀ yìí ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ò ní máa ṣoore mọ́. Bẹ́ẹ̀ kò ṣe é má ṣe, especially ìwọ tó bá ti jẹ́ chosen one. Oh, you can't hide it. Tó bá lò ní ṣoore, ọ̀sẹ̀ tán tó fẹ́ kú. Because má ṣoore yẹn is like ẹni yẹn fẹ́ pa ẹ́. Until when you ṣoore, inú Ọlọ́run máa tó dùn sí ẹ. Òun ló fi rán wọn. That is number one symbol fún gbogbo chosen one. That is number one symbol. Tẹ bá rí àwọn celebrity tán bá like láti give out, ẹ lọ wádìí. Ẹ chosen one ni wọ́n. Àwọn tí ò bá chosen one, wọn kì í give out. Tó bá ti jẹ́ ẹni tó ń give out, ẹ rí àwọn bàbá yẹn, wọ́n á give out bí ò tiẹ̀ ju $20, bí ò ju kinní kan, wọ́n á dáwó ní church, wọ́n á ṣe, wọ́n á give out. Chosen one ni wọ́n. Chosen one ni wọ́n. Ẹlòmíì gan $1, chosen one. Àmọ́ àwọn kan wà very, very stingy. They don't want their penny or kobo. Bó jábọ́ sílẹ̀ gan, wọ́n máa máa lé ní. Wọ́n ò fẹ́ kó bọ́ sọ́wọ́ èèyàn kankan. They are not chosen one. They are very, very stingy. All things they have, àwọn nìkan ni, àwọn nìkan ni, àwọn nìkan ni. Àti fọ́mọ gan nínú ẹ̀ gan wàhálà. Ẹ̀rẹ́ lòmíì tó jẹ́ pé tó bá kú tán, ọmọ ẹ̀ á ní ẹ àtúkútúkú ẹ̀ dọ́nà ọ̀run. Gbogbo agbádá tó kólẹ̀ tó ń ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ lé lórí, èmi lókù tí màá máa wọ̀ sí. Owó báǹkì èmi lókù tí màá máa ná sí, because he was very, very stingy when he was alive. Fún nǹkan tọ́mọ ẹ̀ máa sọ fún nìyẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ lára àdúgbò náà, oníranù, mọ́tò ẹ̀ tó ń park tí tá à ráyè park mọ́tò mọ́, kò tán sìn, kò ti tán nídìí ẹ̀. Ilé tó kọ́kọ́ kọ́kọ́ kọ́ tílẹ̀ ṣẹ́kù. Dẹ̀ wá jí dìde kó tún kọ́ ìtókù náà. Because they are very, very stingy and people will hate them. Bẹ́ẹ̀ wọ́n tó dẹ̀ wá tún lawọ́ sí, ṣoore mọ níwọ̀n. Please, I'm begging you, ṣoore mọ níwọ̀n. For what happened yesterday, tí gbogbo ṣé lánàá ni wọ́n sin òkú bàbá yẹn ní àbí ìjẹta? Ah, ṣoore mọ níwọ̀n. Ṣoore mọ níwọ̀n. Nǹkan náà ṣẹlẹ̀ sí mi bí o, kì í ṣe tọrọ ikú o. Bẹ́ẹ̀ ṣoore mọ níwọ̀n. Ṣoore mọ níwọ̀n. Ó lágbára díẹ̀. Ní àná náà ni ìyẹn náà ṣẹlẹ̀ sí mi bí báyìí. Èèyàn kankan ò kú o. But nǹkan tẹ́ni yẹn ṣe fún mi, mi expect ẹ̀. Mi expect ẹ̀. Mi expect ẹ̀ rárá, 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 rárá. Ah, no, ṣe oore mọ níwọ̀n. Tó bá máa ṣe oore, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo kàn máa ń ṣe oore jàù, jàù, jàù. But nísìnyí máa ń béèrè kí n tó ṣe. Màá ní, "Bàbá, ṣé o rán mi lélẹ̀ àbó rán mi o?" Torí mi tún ní fẹ́ kí n tún ṣe oore tán kó tún dọ̀ràn. Mo ti ṣoore fún èèyàn kan tẹ́lẹ̀ tipẹ́tipẹ́. Kì í tí ẹ̀ ń ṣe lásìkò tá a wà, kì í ṣe year yìí, kì í tí ẹ̀ ń ṣe, kò ń ṣe 2 years gan síbi tá a wà. But tí tẹ́ni yẹn ṣe fún mi ní àná, mi expect ẹ̀. Láti ìjẹta ni, mi tí ẹ̀ lérò ẹ̀, mi tí ẹ̀ lè rò sí. Mi ò lè rò sẹ́ni yẹn. Then tó tún wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ńsìn láàárín Nollywood. Ah, ṣoore mọ níwọ̀n, mi ò ní dárúkọ. Nǹkan tí bàbá Wíkóńkó sọ yẹn, bàbá yẹn ò parọ́. Because wọ́n ríran jù wá lọ. Wọ́n ríran o. Ṣoore mọ níwọ̀n. Ṣoore mọ níwọ̀n. Bàbá Ògògó tí mo rí tó dẹ̀ ń jó pẹ̀lú òkú tó ń gbé lọ. Kẹ́ni yẹn kó, ibi tó bá, bó máa bẹ̀bẹ̀ ni o. Bó máa lọ máa rá ni o. Bọ́n ṣe máa bẹ bàbá yẹn o. Because tó mú bàbá Ògògó tó ń rẹ́rìn-ín tó ń jó, Àwọn tó kù dẹ̀ ń sunkún lọ, wọ́n march lọ ni. That means something is coming. Something is talking tó yẹ pé kò sẹ́ni tó lè dá dúró. A ní kú ní ọ̀wọ̀ọ̀wọ̀. Èkìtì àwọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. Ikú ọ̀wọ̀ọ̀wọ̀ ni pé a ní rí ikú àkúfà. A ní rí ikú ọ̀wọ̀ọ̀wọ̀ o. So ẹ jẹ́ ká gbàdúrà, ká dẹ̀ ṣoore mọ́ níwọ̀n because bàbá yẹn ṣe oore kó tó lọ. Ìdí oore tó ṣe, ó tún rí bí, ó rí bí nídìí ẹ̀. Can you imagine? Can you imagine? Ah! Ó lágbára díẹ̀ o. Èmi ò gbàgbọ́ o, but bàbá yẹn ò lè parọ́. Ah ah! Kí ló lè tó? Níbo là ń lọ? Níbo la ti ń bọ̀? Kí la fẹ́ jẹ? Ó bá ti jẹ tó ti yó, ò lè jẹ mí jẹ mí mọ́ lẹ́yìn mo yó. Or else wàá resort to hospital. Then what else do we want? Kí ló ń ṣe wá? Obìnrin pọ̀ rẹpẹtẹ now, pick another one. You don't need to kill before you snatch a woman from someone. Come on, you don't do that. Obìnrin pọ̀. Obìnrin pọ̀. Ojú ló yàtọ̀ sí ojú. The same thing òbò wa, òbò yàtọ̀ sóbò wèrè. Obìnrin míì, you don't wait until when you are and somebody just raise you up. Ah, he just pick you up to make you happy so that you can have more money and put food on the table for your family. And the next thing is to kill. You know what? Ṣoore mọ níwọ̀n. Ṣoore mọ níwọ̀n o. Ṣoore mọ níwọ̀n. I don't, mi lè sọ pé mi ò believe. Bẹ́ẹ̀ mi ò dájọ́ ẹ rí pé mo pẹ́, mo pẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo ra, you know, I don't want to go straight to the point. The way I had it in a video, I don't want to put it down like that, you know, because eléyìí ọlọ́pàá ò lè mú yàn sí iná tí èèyàn bá go straight. But èmi ò ń like kí n dájọ́. Mi ò kí ń like kí n dájọ́. I would rather use it as a, what is it called? I would rather use it as a, you know what? Ó lágbára jàre. Ó lágbára, ó lágbára o. Ó lágbára o. Kò dá, kò dá, kò dá tó bá rí bẹ́ẹ̀ yẹn o. Kò dá, kò dá, kò dá tó bá rí bẹ́ẹ̀ yẹn. So báwo náà ṣe fẹ́ máa rìn láàárín gbogbo èrò náà? Ṣé wọ́n máa deny ni? Because èmi ò tí ẹ mọ̀ pé bàbá Ògògó, bàbá wa tí ń jẹ́ tá a bá nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, àkàndá ẹ̀dá, Awíkonko lójú ọlọ́rọ̀. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ lọ́rọ̀ bàbá ó ṣe? Mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́ ń sìn kí tiẹ̀ tó, a ti fẹ́ tó ọdún mélòó kan sẹ́yìn. At that time they were very choppy. Wọ́n choppy, wọ́n dẹ̀, wọ́n jẹ́ nǹkan tó, you know, tán ní body tó kì í ṣe púpọ̀, but wọ́n choppy. But nísìnyí àgbà ti ń dé. So nǹkan tán bá ṣe máa ń sọ̀rọ̀ nígbà yẹn náà náà sì ń sọ ń sìn. Ìgbà yẹn náà máa ń sọ, wọ́n máa ń sọ pé àwọn méjì ló máa ń sọ̀rọ̀. Kíni yẹn funny gan gbà yẹn. Bàbá kan máa sọ wípé, bó ló ṣe máa ń gbé kíní yẹn sílẹ̀ náà. Wọ́n máa ń gbé sílẹ̀ bí ìjìnlẹ̀ Yorùbá ni pé tó bá ti ń sọ̀rọ̀ ẹnìkejì á máa gbà á. Wọ́n máa ní, ó sojú wo nǹkan, ó ṣe kíní kan. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ló sọ o. Kò ní lọ́nà ọ̀rọ̀ ẹ rárá rárá. Ẹnìkejì ló máa sọ bẹ́ẹ̀ o. Táwọn bá ti ń sọ̀rọ̀. A máa, níbo lẹnìkejì, bàbá Awíkonko, ẹ bá wa wá ẹnìkejì yín yẹn. Ẹnìkejì tó máa ń bá yín sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn. Tẹ bá ti ń sọ bí ewì báyìí tó máa ní, bẹ́ẹ̀ náà ni o. Ẹ̀mí náà wà níbẹ̀, mo rí o, tòótọ́ ló sọ. That was so funny. He give us, he make us inspire. He give us a big inspiring about what you are doing. Máa rẹ́rìn-ín, máa fẹ́ tọ̀ máa ní bàbá Awíkonko tún ti dé o. Àtòun àtẹ̀kejì ẹ̀ yìí, wọ́n ṣe máa ń sọ̀rọ̀. Wọ́n á ní ọba Elédùmarè, ọba tó ń ṣe ohun téèyàn kan lè. A ní bẹ́ẹ̀ ló sọ o, kò sẹ́ni tó lè yí padà o. So nǹkan tí bàbá yẹn sọ, ó ní symbol, ó ní symbol. Èmi kàn wá twist ẹ̀, I use ironic for it because I don't want to go straight to the point. Kò kí ń ṣojú mi, mi ò lè sọ, and I did not see it. I didn't see it in vision. I did not see it in a dream.
I did not hear it, so mi ò lè sọ pé bẹ́ẹ̀ lórí, but I used the ironic to explain this so that you guys can be very, very careful lórí ọ̀rẹ́. Ẹ ṣọ́ra fọ́rẹ́. If possible, tẹ́ bá ń jẹun ní party tó mu ọtí lọ, ó bá lò fẹ́ lọ sáré lo bathroom, tó bá padà dé, má mu ọtí yẹn mọ́. Kàn sọ pé o ti yó, ó bá lè tètè dá sí ọ̀fun kó tó lọ sí bathroom, ok, go ahead. But tí ikùn bá kún tó bá lè dá sí mọ́, you had enough, dìde rere ilé rẹ kọ́ rẹ̀ yá jẹ sí jẹ ìkókù sí lúlé rẹ̀ ẹsẹ̀ kan lè gbókù rẹ kó lè àbí kó délé kọ́ yá àdẹran kọlẹ̀ kọ́ rẹ̀ apọ̀ ẹ̀jẹ̀ kọ́ apọ̀ kété rẹ̀ ọ̀ jàre àwé. Ṣọ́ra, be careful. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Àlàáfíà until when I have another information. Lásìkò tá a wà, àsìkò tí èèyàn ń ṣọ́ra gidigidi ni. Bye for now. I love you all.